Gbogbo àwọn yìí ni a ṣàlàyé, nítorí pé àwọn Gẹ̀ẹ́sì náà tán bá sọ òyìnbó tó tóbi jù, a máa wá ìwé atúmọ̀ èdè yẹn, dictionary, láti fi túmọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn Yorùbá náà ní gbogbo àwọn nǹkan yìí. Gbogbo àwọn nǹkan yìí ni a ti ṣàjọ tí a máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ bí ìgbà tí kọ̀ǹkọ̀sọ̀ bá gbọn èlùbọ́ gbódò. Ọ̀rọ̀ nípa àwọn àṣà àti ìṣe Yorùbá tó ti ń parẹ́ bí àṣà ìgbéyàwó, ìsọmọlórúkọ, ọ̀rọ̀ nípa orò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la máa ṣe àgbéyẹ̀wò nínú ojú òpó yìí. Eléyìí tó wá le jù ńbẹ̀, òun ni ọ̀rọ̀ nípa ìgbàgbọ́ Yorùbá nípa àwọn nǹkan lóríṣiríṣi, bíi ìgbàgbọ́ Yorùbá nípa ikú, ìgbàgbọ́ Yorùbá nípa ìyè lẹ́yìn ikú, ìgbàgbọ́ Yorùbá nípa àkúdàáyá àti àwọn nǹkan mìíràn la máa ṣàgbéyẹ̀wò nínú ojú òpó yìí. Wọ́n ní díẹ̀ tó nínú nǹkan oní nǹkan làwọn Yorùbá wí. Nǹkan Yorùbá ó pọ̀, ó kọjá bẹ́ẹ̀, èyí kọjá díẹ̀, ìwọ̀n tá a bá mọ̀ mọ́ là á mọ̀. Ọ̀rọ̀ nípa àrokò, èyí ṣe kókó, ó ṣe pàtàkì. Àrokò ní ilẹ̀ Yorùbá, ó ní àwọn ìtumọ̀ kan tí ó rọ̀ mọ́ àrokò yìí. Gbogbo ẹ̀ là á gbìyànjú láti lè mú àwọn àrokò kọ̀ọ̀kan wá fún wa, tá a sì máa sọ ìtumọ̀ nǹkan tí àwọn Yorùbá gbà lérò lórí àrokò. Èyí kò mọ níbẹ̀ o. Ọ̀rọ̀ nípa àtúpalẹ̀ oríṣiríṣi àwọn ìwé ìtàn àròsọ lóríṣiríṣi, èyí tá a ti gbọ́ rí, èyí tá a ti gbọ́, á ṣe àgbéyẹ̀wò rẹ̀ nípa pé kí ni òǹkọ̀wé yìí ní lọ́kàn, kí ni ìdí tí ó fi kọ ìwé yìí, àti pé ìwé tó kọ yìí, kí ni nǹkan tó ń gbìyànjú iṣẹ́ tó fẹ́ fi jẹ́. Gbogbo àwọn nǹkan yìí ni a ó gbé yẹ̀wò. Wọ́n ní ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, kódà nínú ìwé dọ́là lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀. Àwọn Yorùbá sì máa ń pòwe kan, wọ́n á ní nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, wọ́n lẹ́ni jẹ́ ó jẹ eegun, ẹni tó tún sọnù ó sọ ẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Láti lè jẹ̀gbádùn gbogbo àwọn nǹkan tí mo sọ yìí, ẹ darapọ̀ mọ́ mi ní ojú òpó Facebook yẹn, péèjì wa tí a pè ní Jagunmólú Èdè TV, Jagunmólú Èdè TV. Tẹ bá tún wá fẹ́ bá wa sọ̀rọ̀ ní orí TikTok náà, ẹ tún bá mi sọ̀rọ̀, Jagunmólú Èdè, Jagunmólú Èdè. Lórí IG tá a mọ̀ sí Instagram, ẹ bá mi sọ̀rọ̀ náà, kẹ bá mi dọ̀rẹ́ pọ̀, ìyẹn Jagunmólú Èdè, Jagunmólú Èdè. Ẹ jẹ́ lórí YouTube channel ni tẹ fẹ́ bá mi dọ̀rọ̀ pọ̀, tá a ti jọ gbádùn ara wa lóríṣiríṣi, ìyẹn náà ẹ lè bá mi sọ̀rọ̀, Jagunmólú Èdè TV show, Jagunmólú Èdè TV show. Títí ìgbà náà tí a bẹ̀rẹ̀ sí máa kó àwọn kinní yìí jáde lọ́lọ́kan òjọ̀kan bí ìgbà tí a bá ṣe ìkómọ jáde. Mo ya ẹnu mi kó tó, omi àwo ló kó sí mi lẹ́nu.